Ẹ káàbọ̀ sórí ètò yín kan pàtàkì, GCK ojoojúmọ́. A kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ó sì dá mi lójú wípé ẹ ó rí gbà lọ́wọ́ Ọlọ́run bí ẹ ti ń farabalẹ̀ tẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti bá wa kálọ nínú ètò ọ̀hún bá a ti ń nà ń bẹ̀. Ẹ ṣé.
Ẹ káàbọ̀. Lára àwọn ohun ẹ̀gbin nínú ilé ní ike ìkódọ̀tí sí, àfi bí ìfúkẹ̀fùkẹ̀ tó kún fún dọ̀tí yóò máa rùn ni. Gbogbo àjẹkù oúnjẹ àti oríṣiríṣi ni ó papọ̀ síbẹ̀. Àbọ̀ òrùn júpọ̀. Lóòótọ́ ó máa ń rùn gidigidi tí a ò bá tọ́jú rẹ̀ ní kíákíá. Kò sẹ́ni tí ó fẹ́ gba ẹ̀gbẹ́ rẹ̀ kọjá tí ó bá ń rùn. Bẹ́ẹ̀ lórí o tí o bá ń gbé ìgbé ayé ẹ̀gbin. Lónìí, ọ̀mọ̀wé WF Kúmúyì fẹ́ kọ́ wa nípa ewu tó wà nínú ìgbé ayé àìmọ́.
Ìṣe orí 2 ẹsẹ̀ 22, Jésù ni ẹni náà tí ọkùnrin Jésù ti Násárẹ́tì, ẹni tí Ọlọ́run fi hàn fún yín, tí Ọlọ́run dà àmì òróró lé lórí, ẹni tí Ọlọ́run fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó wà láàrin wa lónìí. Lónìí yìí Ọlọ́run wa wà pẹ̀lú wa, olùgbàlà wa wà pẹ̀lú wa, olùràpadà wa ó wà pẹ̀lú wa, olùwòsàn wa wà pẹ̀lú wa. Ẹni tí a fi hàn fún yín nípa iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pẹ̀lú. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ní gbogbo àgbáyé ohun tí Kristi ti ṣe, ohun tí Kristi ń ṣe, ohun tí Kristi ní agbára, àṣẹ àti ìfàmì òróyìn láti ṣe. Ó ní bí ẹ̀yin fún ara yín ti mọ̀ pẹ̀lú, bí ẹ̀yin fún ara yín ti mọ̀ láti òní lọ, wàá mọ̀ nínú ayé rẹ. A ó mọ̀ nínú ẹbí rẹ, a ó mọ̀ nínú ìrírí rẹ lórúkọ Jésù. Bí ẹsẹ̀ wá wo ẹsẹ̀ 39, 39, orí yìí kan náà, ó ní nítorí fún yín ní ìlérí náà. Ó ti sọ fún wa pé ohun tí Kristi ṣe látẹ̀yìnwá kó tó di pa kàn má gbélébùú, kó tó di pó jíǹde báyìí. Ó wá sọ wípé kò dúró síbẹ̀ yẹn nìkan, ó ṣe látẹ̀yìnwá, ó sì tún ń ṣe lónìí. Mo sì fẹ́ sọ fún ọ báyìí wípé gbogbo ẹ̀rí tó o ti gbọ́ lọ́dún yìí nìkan, a ti rí Kristi tí ó ń ṣe àwọn àgbàyanu ohun ńlá, ó ń la àwọn ojú tó ti fọ́, ó ti mú kí arọ kó dìde kó máa rìn, ó ti tún àwọn egungun tó ṣẹ̀ṣe, ó ti tún ọkàn tó ti fẹ̀ tó gbòòrò, ó ti wo àwọn tó ní ikọ́ jẹ̀dẹ̀jọ̀dẹ̀ sàn, ó ti mú àrùn kánsà kúrò, ó ti gbé àwọn ènìyàn tí wọ́n wà lẹ́nu bèbè ikú, ó gbé wọn dìde padà, wọ́n bọ́ sí, wọ́n yè, ó sì ti wo àwọn àrùn COVID kúrò nínú ayé àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu Ọlọ́run ti di púpọ̀ sí i ní ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé àwọn èèyàn báyìí. Ó ti wá tó àkókò tìrẹ, nítorí fún yín ní ìlérí náà, nítorí fún yín ní ìpèsè náà, nítorí fún yín ní àsọtẹ́lẹ̀ náà, nítorí fún yín ní agbára náà, nítorí fún ìfarahàn náà fún tiyín ní ìfarahàn rẹ̀ ó ń bọ̀ wá sínú ayé rẹ. Ṣíṣeéṣe ohun kò ṣeéṣe yóò di ṣíṣeéṣe nínú ayé rẹ. Ohun tó tàbí ẹni pé èèyàn lè fẹ́rẹ̀ mọ́ lè gbà á gbọ́ yóò wá sí ìṣe bó ṣe ń so papọ̀ pẹ̀lú ìlérí yìí, pẹ̀lú àsọtẹ́lẹ̀ yìí, pẹ̀lú ìpèsè yìí tó so gbogbo rẹ̀ papọ̀ pẹ̀lú agbára Olúwa lónìí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù.
Ọkàn rẹ jẹ́ tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́. Ẹ̀mí àìmọ́ máa ń mú ọkàn wà ní òkùnkùn ni, yóò fà ọ́ sẹ́yìn kúrò lọ́nà ìṣerere àti kúrò nínú ògo Ọlọ́run. Bí onígbàgbọ́ kankan bá tọwọ́ bọ ohun àìmọ́, yóò dúró tiiri sójú kan láìsí ìdàgbàsókè. Jẹ́ kí ayé rẹ jẹ́ mímọ́. Jẹ́ kí Kristi lè gbé inú rẹ kí ó máa gbébẹ̀ títí láéláé.
Iṣẹ́ ìyanu mi ti wà níbí. Lóòótọ́ lóòótọ́ tòótọ́ tòótọ́, iṣẹ́ ìyanu tèmi ó wà níbí. Ẹ̀rí lẹ́nu rẹ lónìí. Ọ̀run ti ṣetán fún ọ báyìí o. Níbo ló wà? Nawọ́ rẹ sókè kí o sì gbé Ọwọ́ kejì sí kíbíkí tó bá ti ní ìṣòro, tó bá fọ́jú, ojú rẹ yóò di lílà. Tó bá yarọ, wàá dìde, wàá bẹ̀rẹ̀ sí í rìn. Agbára ọ̀run yóò fọwọ́ kan ayé rẹ nísinsìnyí ní wákàtí yìí lórúkọ Jésù. Ibikíbi tó bá wà, orílẹ̀-èdè kórílẹ̀-èdè, ìpínlẹ̀ kípínlẹ̀ ní Nàìjíríà, ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè gbogbo àgbáyé, tàbí ìwọ nìkan ló dá dúró fún ara rẹ tó so papọ̀ pẹ̀lú, mò ń so papọ̀ pẹ̀lú ọ̀run báyìí, tó bá wá gbọ́ àmì tó kẹ́yìn, iṣẹ́ ìyanu yìí yóò wà níbẹ̀. Bàbá, atọ̀yìn wá, ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. Ẹ sọ fún wa náà wípé fún wa ní ìlérí náà, agbára náà ó wà fún wa, iṣẹ́ ìyanu ìtújáde, iṣẹ́ ìyanu ó wà fún wa. Bákan náà, ìwòsàn, ìdáǹdè, ohun gbogbo pátápátá tẹ́ tí ọ̀run ti pèsè sílẹ̀ ó wà fún wa. Kò sí pàǹjọ ẹnikẹ́ni sẹ́yìn lónìí. Nítorí náà, ẹ rán agbára yín jáde, ẹ wo àwọn èèyàn yín sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ohunkóhun ìdálóró, ohunkóhun ìpọ́njú, ẹ fagilé báyìí ní orúkọ Jésù. Ìṣòro ọpọlọ, wèrè, ìsìnwín, ọpọlọ tí ò ṣe déédéé, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́, Olúwa fọwọ́ kan ojú rẹ nísinsìnyí. Àwọn ojú tó fọ́ yẹn kó di lílà lórúkọ Jésù. Odi àti adití, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú ikùn, ohun tó wú lẹ́yìn, ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tó wú ní ẹsẹ̀ tó dàbí ti erin, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn bíi kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro kíndìnrín, ìṣòro àti ìtọ̀ àti mí, àwọn ìṣòro lọ́jọ́ gbọọrọ, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Ìrora lẹ́yìn, lórí, ní kókósẹ̀, níbikíbi lágọ̀ọ́ ara rẹ, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Ègún, àjàgà, ìpọ́njú, ọ̀tá ọ̀tá, ìdálóró látọ̀dọ̀ ọ̀tá jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé níbi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà mi, níwájú mi, níbikíbi tí o ti ń gbọ́ ohùn mi báyìí, gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè, bí iṣẹ́ ìránṣẹ́ yìí ṣe jáde àti àdúrà yìí bó ṣe ń tọ̀ yín wá báyìí, a wò ẹ́ sàn ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìṣe ní ibi gbogbo, ìtújáde iṣẹ́ ìyanu ní ibi gbogbo. Àní àwọn nǹkan tó dàbí pé kò ṣeé ṣe fún ènìyàn, ó ṣeé ṣe fún Ọlọ́run. Ẹ ṣe wọ́n nísinsìnyí, Olúwa. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu mìíràn múlẹ̀ níbi gbogbo ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Orúkọ mi ni Sunday Attah. Mo ń gbé ní orílẹ̀-èdè South Africa tẹ́lẹ̀ rí. Mo ń gbé oògùn olóró. Ohun kan ṣẹlẹ̀ náà bá dá mi padà sí Nàìjíríà. Nígbà tí wọ́n dá mi padà yìí, mo pàdánù ohun gbogbo títí di wípé mo tiẹ̀ fẹ́ para mi torí kò sí ohun kan tí mo lè rí ṣe mọ́. Mo gbìyànjú láti pokùnso. Mo ti ń gbégbé ayé yìí, mo sì ti ń bá a fínra títí di ọjọ́ ìsọjí náà ní oṣù kọkànlá, agbára àgbélébùú. Arákùnrin kan ní Deeper Life pè mí síbi ètò yìí. Lọ́jọ́ náà mo fayé mi fún Kristi. Nígbà tí mo fayé mi fún Kristi tán, ó gbàdúrà pẹ̀lú mi. Láti ìgbà náà, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Olúwa ti gbà mí là. Láti ọjọ́ náà ni mo ti bẹ̀rẹ̀ sí gba gbogbo tí mo ti pàdánù padà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olùṣọ́-àgùntàn Kúmúyì bí Olúwa ti ń lò wọ́n Láti dá wa padà, láti gba ọ̀pọ̀lọpọ̀ wa tí a wà nínú ẹ̀ṣẹ̀ là. Ọlọ́run Olódùmarè yóò máa mú wọn pọ̀ sí i. Mo mọ rírì iṣẹ́ ìránṣẹ́ wọn. Ọlọ́run yóò máa bùkún wọn sí i ní orúkọ Jésù.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah.
Ibi ni a rí dé lónìí. A tún máa mú wá lọ́la nínú àkọ́tún ètò míì lórí GCK ojoojúmọ́. A dúpẹ́ wípé ẹ bá wa dé gógó tí a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó ti bùkún fún yín, ó ti bùkún fún àwa náà. Ó sì dá mi lójú wípé bí ẹ ti ń tẹ̀síwájú, ó máa tẹ̀síwájú láti bùkún fún yín. A fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé á dára kí ìlépa yín jẹ́ àti dọ́run. Ẹ sì lè mú ìlépa iṣẹ́ nípa darapọ̀ pẹ̀lú àwọn ìjọ tó gba Bíbélì gbọ́. A dẹ̀ fẹ́ sọ fún yín wípé GCK ojoojúmọ́ ó máa ń wà látìgbàdégbà, àkọ́tún míì lọ́la. Kí bẹ́ẹ̀ tí ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà ni ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́-àgùntàn WF Kúmúyì ó máa ń wà. Ọ̀kan sì wà tí ń bọ̀ ní kánkán nínú oṣù yìí. Fojú sọ́nà, kò jẹ́ alábàápín, pé ará àti àwọn ọ̀rẹ́ kí wọ́n wà níbẹ̀. Olúwa Ọlọ́run á bùkún fún yín o. Ẹ ṣeun púpọ̀.